Kilarigbo Live TV.
Bùsáyọ̀ ṣíṣe kò bá ṣíṣe bá Báyọ̀ ṣíṣe kò bá. Yétúndé dájọ́ tààlà sọ́wọ́ ẹsẹ̀ jọ. Àwọn ọmọ ọmọ láyọ̀ bóyá dájọ́ tààlà sọ́wọ́ ẹsẹ̀ jọ. Bóyá dájọ́ tààlà sọ́wọ́ ẹsẹ̀ jọ. Mọ́lára bóyá dájọ́ tààlà sọ́wọ́ ẹsẹ̀ jọ. Yétúndé jọ́ tààlà sọ́wọ́ ẹsẹ̀ jọ. Ṣíṣe kò bá. Ṣẹ́gun ọmọ balógun bàbá kúrà fún lọ́lá ọmọ balógun. Tí wọ́n iná bá wà lẹ́sẹ̀. Adé bàbá kúrò lára o. Adé bàbá kúrò lára o. Tí wọ́n sọ lẹ́yìn. Adé bàbá kúrò lára o. Ìyàwó tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Tí wàá tọ́pẹ́ o, tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Wàlúkù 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 wàlúkù. Lókè kí wíṣí ọmọ. Tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Ọmọ yẹn lọ́mú. Ṣẹ́rí tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Tí wàá lọ́jọ́ àìdè o. Lọ́jọ́ àìdè. Lọ́jọ́ àìdè. Tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Wọ́n bá jà máa ń ní. Wọ́n bá jà máa ń ní. Gbogbo ní ẹ̀kọ́ àdúró ti wí sí. Tí wàá tọ́pẹ́ o, ọmọ sáfẹ́. Ìmọ̀ tí wàá tọ́pẹ́ o. Gbogbo ní ẹ̀kọ́ àdúró tì. Nísinsìnyí dúpẹ́ tí wàá tọ́pẹ́ o. Tí wàá tọ́pẹ́ o. Tí wàá tọ́pẹ́ o. Bọ́dá jà máa ń ní. Bọ́dá jà máa ń ní. Ìjọba o, ìjọba ìjọba. Princess Juliana, Mọ́láyà Ayaba lẹ́kọ̀ọ́ JP, ọmọ Bàṣírẹ́ yẹn dájú, ọmọ lọ́wọ́ ṣẹ́gun ní Ìkòròdú, ọmọ Dáúdù ọ̀ọ́dọ́rùn sọ̀rọ̀ rẹ̀. Aya Aláàjì Mònírù, Mònírù ní ọmọ balẹ̀kùn o, níjẹ̀bú òde. Ọlọ́mọdé ayétúndé, mọ́dọ́mọlára, mọ́dọ́lú àbùsáyọ̀, màmá ayọ̀ méjì. Mo kí Wizzy kú oríire. Ó kú lérè, Wizzy, ìwọ ló gbẹ̀yìn màmá ẹ o. Ọpẹ́ lẹ́lẹ́dùnmarè ọpẹ́ fọlọ́run ọba.
Ewé bá jábọ́ lórí igi ó di gbére. Gbogbo ẹ̀yẹ bí ọmọ ayé. Mọ́ráyọ̀ Jìbìánà ó ti ṣe dandan kó tó kú. Ó fàwọn ọmọ gidi lélẹ̀. Kó tó fọwọ́ ogun lélẹ̀. Àyìndé wá sí ìwò ṣàbíamọ dáadáa. Gbogbo fámìlì Balógun o. Mo kí yín káàkiri àgbáńlá ayé ẹkú ara fẹ́ra kú. Gbogbo fámìlì Dádù. Gbogbo lọ́wọ́ ṣáàtọ̀ ní Ìkòròdú. Ẹkú lélẹ̀. Abiyamọ gidi. Lórúkọ gbogbo Nigerian entertainment industry. Entertainment industry àǹtí Wizzy. Wizzy. Okú ara fẹ́ rákò. Ayọ̀dẹ́jì. Orí fún gbogbo wa lóòlù ọmọ. Wizzy. Owó ọkọ̀ jáda. Okú lédè màmá ẹ̀ tó kú. Wizzy. Etí inú. Lórúkọ gbogbo Nigerian musician. Lórúkọ gbogbo entertainment industry. Wizzy. Àwa kí ẹ. Wizzy. Okú ara fẹ́ rákò. Kú lédè màmá rẹ̀. Mo kí kábíyèsí Elégùṣì ọba Adémọ́lá. Ẹ káàbọ̀ sáàrin wa. Mo kí Chief Tony. Ọmọ ẹni mélòó. Káàbọ̀ sáàrin wa. Ẹ kú àdúró ló ti Wizkid àti gbogbo ẹbí ń dúpẹ́. Ọ̀rọ̀ ìyá lára mọ́ Wizzy márùn-ún láròjù. Ìṣe ni kò dúpẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ó ti yọmọ gidi o, ó ti yọmọ gidi. Ó yọmọ tílé fi mú un yọmọ, tìlú fi mú un yọmọ, tágbà ńlá ayé fi mú un yọmọ. Wizkid tí gbogbo wa fi mú un yọmọ. Ó dìkú lọ́mọdé. Everybody wọ́n kí ẹ. Ẹ jẹ́ kí Wizzy mi. Ẹ jẹ́ kí Wizzy mi. Starboy, mo kí ẹ kú lédè Sí ẹ. Lizzy, bẹ́ẹ̀ kọ́ bá yọnu sí ẹ o. Bẹ́ẹ̀ kọ́ bá yọnu sí ẹ. Ó ṣọ́ọ̀jù ìyàwó ọlọ́run ọba, ìyàwó ọlọ́run ọba, ìyàwó ọlọ́run ọba. Òun láwọn máa rí. Lizzy. Owó ọkọ̀ China. Àánú ló rí bá rí sí. Àánú ló rí bá rí sí. Àánú ló rí bá rí sí. Ẹ jẹ́ ká everybody lọ jókòó.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.